Ẹ̀yin akẹ́kọ̀ọ́, orúkọ mi ni Ọlábísí. Lónìí, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ ìgbéyàwó láyé àtijọ́. Déètì èní ní ọjọ́ 14 oṣù Ọ̀wẹwẹ̀ 2022. Today's date, 14th day in the month of September, year 2024. A fẹ́ sọ nípa àṣà ìgbéyàwó. Àṣà ìgbéyàwó, àṣà ìgbéyàwó. Àṣà ìgbéyàwó pín sí láyé àtijọ́ àti lóde òní. Láyé àtijọ́ àti lóde òní. Ṣùgbọ́n fún ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká sọ nípa láyé àtijọ́. Láyé àtijọ́, tá a bá fẹ́ sọ nípa ìgbéyàwó láyé àtijọ́, a ní láti sọ nípa gbogbo ìgbésẹ̀ tó wà nínú ìgbéyàwó láyé àtijọ́. Ìgbésẹ̀ ìgbéyàwó láyé àtijọ́. Ìgbésẹ̀ ìgbéyàwó láyé àtijọ́.
ìgbéyàwó
Láyé àtijọ́.
Láyé àtijọ́.
Láyé àtijọ́, ìgbésẹ̀ 10 ṣáńgílítì ló wà nínú ìgbéyàwó. Àkọ́kọ́ ńbẹ̀, ìfojúsóde.
Ìfojúsóde.
Ìfojúsóde. Ìfojúsóde, òun náà ni a mọ̀ sí searching lédè Gẹ̀ẹ́sì. Searching, ìfojúsóde tá a mọ̀ sí searching. This afternoon I want to discuss steps that are involved in the olden days marriage. The first steps, searching, ìfojúsóde. Ìyá ọkọ lá jáde, tá bẹ̀rẹ̀ sí ní wò wípé ọmọ òun ọkùnrin mà ti tó níyàwó. Á wá bẹ̀rẹ̀ sí ní wo ọmọbìnrin tó ti léere jáde, tó níwà pẹ̀lẹ́, tó ní ìtẹríba, tí à ń pè ní ọmọlúàbí. Àwọn ìwà yìí ni ìyá ọkọ á bẹ̀rẹ̀ sí ní wò, ká fi wò wípé ọmọ lágbájá ni ọmọ tó wù mí kí ọmọ mi ọkùnrin fi ṣaya. Tó bá ti wá rí ọmọ yìí, á wá lọ bá bàbá ọkọ pé, "À, baálé mi o, ọmọ lágbájá mà wù mí ká fi ṣe ìyàwó fún ọmọ wa." Òun ló máa wá mú tá a fi máa dé ìgbésẹ̀ kejì tí a mọ̀ sí ìwádìí. Ìwádìí, ìwádìí ló ń jẹ́ investigation ní èdè Gẹ̀ẹ́sì. Ìwádìí yìí, ó jẹ́ ìgbésẹ̀ ní ayé àtijọ́ tó jẹ́ wípé ó pọn dandan. Lótìtọ́, a kì í ṣe é lóde òní, ṣùgbọ́n ó pọn dandan láyé àtijọ́. Ìwádìí, àwọn ẹbí ọkọ á jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí nípa ìyàwó tó fẹ́ fẹ́ fún ọmọ wọn. Wọ́n á ṣe ìwádìí nípa ẹbí ìyàwó yìí. Ṣé wọn kì í ṣalágànná? Ó túmọ̀ sí wípé ṣé wọn kì í ya wèrè nídìílé wọn? Ṣé wọn kì í ṣe àwọn tó jẹ́ wípé alábìísínwín ni wọ́n? Àwọn ìdílé míì wà tó jẹ́ wípé àbísínwín máa ń yọ wọ́n lẹ́nu. Wọ́n lè bímọ tán, kíyàwó sínwín, kó ya wèrè fún bí oṣù bíi mélòó kan àbí fún bí ọdún bíi mélòó kó tó di pá tún padà gbádùn. Ẹbí ọkọ á bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí, wọ́n á fimú fínlẹ̀. Ìdílé wo ni ọmọbìnrin tá a fẹ́ fẹ́ yìí ti jáde? Ṣé kìí ṣe àwọn ìdílé tó jẹ́ wípé wọ́n máa ń tètè kú? Ṣé kìí ṣe ìdílé tó jẹ́ wípé wọ́n máa ń ṣàìsàn? Ṣé kìí ṣe ìdílé tó jẹ́ pé àrùn kan ń bá wọn jà? Ṣé wọn kìí ṣe oníjàgídíjàgan nínú ìdílé yìí? Ìdílé tá a ti fẹ́ fẹ́ ọmọ yìí, ṣé wọn kìí ṣe oníwàhálà ènìyàn? Àrùn wo ló ń bá wọn jà? Báwo ni gbogbo ará àdúgbò, tẹbí tará wọn, báwo náà ṣe mọ̀ wọ́n sí? Wọ́n á bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn èèyàn, wọ́n á máa tọpinpin, wọ́n á fimú fílẹ̀. Tọ́n bá ti wá rí wípé ọmọ tá a fẹ́ fẹ́ yìí, ìdílé rẹ̀ dára, òun gan fúnra rẹ̀ yanrantí, wọ́n á wá yan ohun tí a mọ̀ sí alárinà. Alárinà, alárinà. Alárinà yìí ni matchmaker. Matchmaker, nítorí láyé àtijọ́, kì í ṣe ohun tó ṣe tó bójúmu àbí tó tọ̀nà kí a rí ọmọkùnrin àti ọmọbìnrin kan dúró tira wọn kan máa sọ̀rọ̀. A kì í ṣe bẹ́ẹ̀. Alárinà yìí ló máa jẹ́ ẹni tó ń lọ láàárín tọkọ àti taya tí à ń wò pé a fẹ́ kán fẹ́ra wọn. Fún àpẹẹrẹ, ká ní pé ìdílé Kúnlé, ìyá Kúnlé jáde gẹ́gẹ́ bí ìfojúsóde, ó bẹ̀rẹ̀ sí ní wo ẹni tóun lè fẹ́. Ó lọ bá bàbá Kúnlé pé ọmọ yìí wù mí, ẹ jẹ́ a pọmọ náà ní Àbẹ̀bí. Àbẹ̀bí máa wù mí kí ọmọ mi fi ṣaya. Bàbá Kúnlé ti gbà. Bàbá Kúnlé ti gbà pé kí Àbẹ̀bí fi ọmọ òun ṣaya. Nígbà tí bàbá Kúnlé gbà tán, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí nípa ẹbí Àbẹ̀bí. Ẹbí Àbẹ̀bí wù wọ́n, ó bọ́ sí alárinà. Ìyá àti bàbá Kúnlé á wá wo ọ̀rẹ́ Kúnlé tímọ́tímọ́ àbí èèyàn kan nínú ìdílé wọn tó jẹ́ wípé ó súnmọ́. Ẹ jẹ́ ká sọ pé bóyá ènìyàn ń jẹ́ bóyá Kọ́lá. Àwa pè Kọ́lá. "Kọ́lá, ìwọ lalárinà láàárín Kúnlé o àti Àbẹ̀bí." Iṣẹ́ tí ọmọkùnrin tí a mọ̀ sí Kọ́lá yìí gbà ni kó máa lọ láti jíṣẹ́ Kúnlé fún Àbẹ̀bí, kó lọ láti jíṣẹ́ Àbẹ̀bí padà fún Kúnlé. Eléyìí tí a mọ̀ sí matchmaker. Matchmaker, òun ló máa máa lọ láàárín méjì láti lọ jíṣẹ́. Alárinà yìí tí.
Tí a mọ̀ sí Kọ́lá gẹ́gẹ́ bí àpẹẹrẹ wa, òun ló máa wá gba èsì Àbẹ̀bí lọ fún Kúnlé. Ní ìgbà tí Àbẹ̀bí bá jẹ́ ní òó ni a mọ̀ sí ìsíhùn. Ní kété tí ọmọbìnrin yìí, gẹ́gẹ́ bí àpẹẹrẹ wa Àbẹ̀bí, bí mo ṣe ń bá a lọ, tó bá ti sọ pé mo gbà, tó sọ báyìí fún alárinà wípé kán bá òun jíṣẹ́ fún ọmọkùnrin yẹn, òun ni a mọ̀ sí ìsíhùn, the consent of the girl. The moment she agrees to marry the boy, according to our example Kunle, and Kola is the go-between. Kola has said okay, and Abebi says, "Mr. Kola, let me tell Kunle I will marry him." That is the girl's consent tí a mọ̀ sí ìsíhùn. Tí ọmọ bá ti gbà, á wá gbé alárinà yìí, á wá gbé padà lọ fún ọkọ ọmọ pé wọ́n mà ti gbà, wọ́n ti jẹ́ ẹ níhò pé ọmọ yìí ti lóun á fẹ́ ọ. Lẹ́yìn èyí, ìgbésẹ̀ tó tẹ̀lé ni à ń pè ní ìtọrọ. Ìtọrọ, introduction, láti pò pé, "Ah, ẹ jọ̀ọ́ o, ẹbí wa ó fẹ́ ọmọ wa, ó nílò fẹ́ ọmọ yín." Ẹbí ọkọ ló máa kó ara wọn àti nǹkan bí èso láti lọ bá ẹbí ìyàwó wípé ó wùn wá ká fi ọmọ yín ṣe ìyàwó. Lẹ́yìn ibi báyìí ni tá a mọ̀ sí bàbá gbọ́, ìyá gbà. Bàbá gbọ́, ìyá gbà. Bàbá gbọ́, ìyá gbà. N tí à ń pè ní bàbá gbọ́, ìyá gbà yìí ni parents consent, parental consent. Ibi báyìí ni ẹbí ìyàwó, bàbá ọkọ, bàbá ìyàwó àti ẹbí ìyàwó, wọn á jọ jókòó pọ̀, wọ́n ti mọ ara wọn rí. Níbí yìí ni ẹbí ìyàwó á ti wá gbà pé tọ̀, àfọwọ́sí. Ẹbí méjèèjì, bàbá méjèèjì, ìyá méjèèjì ti fọwọ́ sí pé ẹ jẹ́ kí wọ́n fẹ́ra wọn. Ìgbésẹ̀ yìí ni bàbá gbọ́, ìyá gbà. Á wá gbé wọn lọ sí ìgbésẹ̀ keje tí a mọ̀ sí ìdána. Ìdána, engagement. Ní ọjọ́ ìdána yìí, àwọn ẹbí ọkọ wọn á kó iṣu, orógbó, obì, ọtí ẹlẹ́rìndòdò. Wọ́n á kó àwọn nǹkan tí àwọn ẹbí ìyàwó bá ní kí wọ́n kó wá, wọ́n á kó lọ sí ilé ìyàwó láti lọ ṣe ìdáná pé ẹbí lágbájá wá fẹ́ ọmọ yín o, ẹbí Kọ́lá, ẹbí Kúnlé gẹ́gẹ́ bí àpẹẹrẹ wa, ó ṣetán láti wá tọrọ àti wá ṣe ìdáná fún ọmọ yín, gẹ́gẹ́ bí àpẹẹrẹ wa Àbẹ̀bí, a fẹ́ fi ṣe ìyàwó. Ó ní a mọ̀ sí ìdáná. Ìdáná ṣe pàtàkì. Lẹ́yìn ìdáná yìí, á wá bẹ̀rẹ̀ sí wọ́n wá mú ọjọ́ ìyàwó pé tọ̀, níjọ́ ìdáná, ẹ jẹ́ a fi ọjọ́ ìyàwó sí ìgbà báyìí o. Ohun tó kàn lẹ́yìn ìdáná ni ìpalẹ̀mọ́. Ìpalẹ̀mọ́, ẹbí ọkọ àti ẹbí ìyàwó wọ́n á bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ lọ́tùn lósì. Àkókò tó fẹ́ lọ raṣọ, a fẹ́ pẹran ni, a fẹ́ ra nǹkan báyìí ni, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbogbo ohun tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní lò fún ìgbéyàwó, wọ́n á máa palẹ̀mọ́, wọ́n á máa pèsè ẹ̀ sílẹ̀. Lẹ́yìn ìpalẹ̀mọ́ yìí ni ohun tí a mọ̀ sí ifá ìyàwó. Ifá ìyàwó, ifá ìyàwó ṣe pàtàkì. Bàbá ìyàwó ló máa ń lọ dífá wípé ṣé ibi tí ọmọ òun lọ yìí, ǹjẹ́ ó máa san ọmọ òun bí? Báwo ni ilé ọkọ yìí ṣe fẹ́ san ọmọ mi? Ṣé ilé ọkọ yìí á san ọmọ? Ṣá bímọ níbẹ̀? Ṣé kò ní rí wàhálà? Ṣé kò sí dààmú nílé àwọn ibi tó ń lọ yìí? Bàbá ìyàwó á lọ bi ifá léèrè. Tí ifá bá ti ní kò sí nǹkan kan, wípé kó lọ fẹ́ ẹ, làwa máa ṣe ìgbéyàwó tí a mọ̀ sí ọjọ́ ìgbéyàwó. Ní ọjọ́ ìgbéyàwó yìí, àwọn ẹbí ọkọ wọn á lọ, ẹbí ìyàwó náà jáde, wọn á ṣe ìgbéyàwó tó dùn tó lárinrin fún àwọn ọmọ méjèèjì. Tó bá di àṣálẹ́, wọ́n á wá forí ru ẹrù ìyàwó, àwọn ọ̀rẹ́ ẹ̀ àti àwọn ẹlẹgbẹ́ ẹ̀, wọ́n á kọrin, wọ́n á bẹ̀rẹ̀ sí ní mú lọ sí ilé ọkọ rẹ̀. Nǹkan kan wá wà tó ṣe pàtàkì ní ìgbéyàwó ayé àtijọ́. Lóde òní ó lè má rí bẹ́ẹ̀ mọ́, kì í ṣe pé kò dẹ̀ tún rí bẹ́ẹ̀. Àwọn ìdílé míì wà, àwọn ọmọge míì wà, àwọn wúndíá wọ́n sì wà tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú nǹkan yìí, ṣùgbọ́n láyé àtijọ́ ó pọn dandan. Òun ni à ń pè ní ìbálé. Ìbálé, virginity. Ìbálé tí àwọn òyìnbó ń pè ní virginity. Ìbálé ṣe pàtàkì láyé àtijọ́. Ọmọbìnrin tí wọ́n bá gbé délé ọkọ ní àṣálẹ́ ọjọ́ ìyàwó, tí ọkọ wá wọlé tọ̀ ọ́ pẹ̀lú aṣọ pélébé funfun lọ́wọ́, eléyìí tó jẹ́ pé ìyá ọkọ ló máa mú un lé lọ́wọ́ wá tẹ lérí ibùsùn, tí ọkọ rẹ̀ wá wọlé tọ̀ ọ́ tí kò bá ní ilé, wàhálà ni.
Kódà ó lè fa kí àwọn àbúrò rẹ̀, tó bá jẹ́ obìnrin tó ní àbúrò, kó má rí ìyàwó fẹ́. Ojútì ńlá gbáà ló máa ń mú jáde fún ìdílé obìnrin yìí, débi wípé nígbà míì gan ó máa ń fa kí ẹbí gan sá kúrò nílùú. Ó lè fa kí wọ́n para wọn gan, tó bá jẹ́ wípé àwọn ìlú tó jẹ́ wípé wọ́n mú ní, tó bá jẹ́ pé wọ́n kọjú sí tí àwọn òdè lọ́kàn. Ìbálé ṣe pàtàkì, torí kété tí ọmọkùnrin bá wọlé tọ̀, tó bá mú aṣọ yẹn jáde wá láti fi hàn gbogbo èrò tó ń dúró ń ta wípé báwo ni àyẹ̀wò, tí aṣọ yìí bá ní ẹ̀jẹ̀ lára, ó fi hàn wípé mo bá ìyàwó mi nílé. Ariwo aṣọ gèè, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọrin. Àwọn ìdílé obìnrin yìí, inú wọn á dùn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ wípé ọmọ dáadáa ni ọmọ tí àwọn tọ́. Ní ìgbà yìí gan-an ni ẹbí ìyàwó gan-an tó gbégbá orókè. Nígbà yìí gan ni gbogbo ìlú ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹ̀kọ́ ọmọ yín ó sì gbẹ̀kọ́. Àwọn ìdílé ìyàwó míì, wọ́n á padìyẹ gan láti fi dúpẹ́ lọ́wọ́ ọmọ yẹn pé ń gbà. Torí èyí ni ìbálé ṣe ṣe pàtàkì láyé àtijọ́ tí a mọ̀ sí virginity. Láyé àtijọ́, orin àti ayẹyẹ ni wọ́n fi ń ṣe ìgbéyàwó. Nǹkan kan wà tí a mọ̀ sí ẹkún ìyàwó. Kì í ṣe gbogbo ẹ̀yà ló ń sun. Àwọn ẹ̀yà Ọ̀yọ́ náà máa ń sábà sun ẹkún ìyàwó. Lára àwọn orin ìgbéyàwó láyé àtijọ́: Ìyá mo mi lọ, ẹ fàdúrà sí mi o, bàbá mo mi lọ, ìyá mo mi lọ, ẹ fàdúrà sí mi o, kí n má mòṣì, kí n má kàgbákò nílé ọkọ, kí n má mòṣì, kí n má kàgbákò nílé ọkọ. Ìyá mo mi lọ, bàbá mo mi lọ, ẹ fàdúrà sí mi o. Ìyàwó ló máa kọrin yẹn. Ẹ wá wo ìgbà tó bá mú délé ọkọ, ní ìgbà tó bá di wípé bóyá àwọn ẹbí ọkọ tó fẹ́ bomi ṣan ìyàwó lẹ́sẹ̀, nígbà tó bá mú ìyàwó délé, ìyálé tó tẹ̀lé tó fẹ́ fẹ́ ilé ni wọ́n á fa ọwọ́ ìyàwó lé lọ́wọ́. Wọ́n wá pè jáde: Ìyáálé aládùúkẹ́, fàdùkẹ́ mọ́ra, torí ìwọ làgbà o. Ìyáálé aládùúkẹ́, fàdùkẹ́ mọ́ra, torí ìwọ làgbà o. Ìwọ làgbà, ìwọ lẹ̀gbọ́n o, ìwọ ló kọ́kọ́ wọlé. Ìwọ làgbà, ìwọ lẹ̀gbọ́n o, ìwọ ló kọ́kọ́ wọlé. Ìyáálé aládùúkẹ́, fàdùkẹ́ mọ́ra, torí ìwọ làgbà o. Wọ́n á kọrin bẹ́ẹ̀ fún un, wọ́n á wá fà á lé ìyáálé rẹ̀ lọ́wọ́. Tọ̀, mo lérò pé gbogbo wa la gbádùn ẹ̀kọ́ tòní lórí ìgbéyàwó, àṣà ìgbéyàwó láyé àtijọ́ àti gbogbo ìgbésẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó wà níbẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́. Ó dìgbà kan ná. Ẹ ṣé.